Dùgbẹ̀dùgbẹ̀ tó mi o. Mi o, mi o, dùgbẹ̀. Mo ní dùgbẹ̀dùgbẹ̀ tó mi yí o. Mi o, dùgbẹ̀dùgbẹ̀. Níbo ló máa já sí? Níbo ló fẹ́ já sí? Tó bá lọ jábọ́, àpárá alẹ́, àpèrò ọ̀nà. Níbo ló fẹ́ já sí? Níbo ló máa já sí? Tó bá lọ jábọ́, àpárá alẹ́, àpèrò ọ̀nà. Kí ló ń bẹ nínú ẹ̀kú tó ń ṣẹ̀rù bá ní? Kí ló ń bẹ nínú ẹ̀kú tó ń ṣẹ̀rù bá ní? Behind the cloud. Ẹ̀rù jẹjẹ nana. Behind the cloud. Ọmọdé ń sá kíjokíjo, àgbà ń sá kíjokíjo. Ìlú rogo láìdé sẹlẹ̀ o. Yé odògùn òdìjà. Ìwà ibi lọ́tún lósì. Ìwà ibi lọ́tún lósì. Behind the cloud. Behind the cloud. Ẹ̀rù jẹjẹ nana. Behind the cloud. Ọmọdé ń sá kíjokíjo, àgbà ń sá kíjokíjo. Ìlú rogo láìdé sẹlẹ̀ o. Yé odògùn òdìjà. Ìwà ibi lọ́tún lósì. Ìwà ibi lọ́tún lósì. Ó ní ìwà ibi lọ́tún lósì. Ìwà ibi lọ́tún lósì. Ọkàn ọmọdé ò balẹ̀ mọ́ o. Ìwà ibi lọ́tún lósì. Ọkàn àgbàlagbà ò balẹ̀ mọ́ o. Ìwà ibi lọ́tún lósì. Obìnrin ò rí ibi wọ̀. Ìwà ibi lọ́tún lósì. Ọkùnrin ò rí ibi dé sí. Ìwà ibi lọ́tún lósì. Níbo ló wá kú tá a fẹ́ ságbà o? Orí ẹni, orí ẹni, orí ẹni, orí ẹni, orí ẹni, orí ẹni nìkan lórí kò ní yọ.
But kí nìyí? Ó ti ń pọ̀ every time.
Àwọn kan ló ṣiṣẹ́ yìí. Àwọn kan ló ṣiṣẹ́ yìí. And this keep happening every time.
And the oddest part of this, any or link to this crime.
Ṣé àwọn tó ń ṣe ritual tí wọ́n ń dán iṣẹ́ yìí àbí àwọn tó ń ta parts?
I'm confused.
Ṣàdúgbò yìí nìkan
Get this.
Ṣùkúrúkúrú. Olójú ọ̀run ṣùkúrúkúrú. Behind the cloud, who is behind the cloud? Oṣù oṣù.
We need to conduct an autopsy.
Autopsy?
Yes, autopsy.
Doctor, how long tí autopsy máa take so that a lè.
Mi lè sọ ọbẹ̀ kò lè pẹ́ rárá.
But do you think this is organ harvesting?
Professionally, I'm sorry, I can't answer that question for now. I need àti kọ́kọ́ dé lab ká ṣe àyẹ̀wò tó kúnjú wọn ká lè mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan kí n tó lè dáhùn question yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ máa fún mi ní 1 or 2 minutes. Mo fẹ́ conduct bóyá interview láàrin àdúgbò yìí láti mọ àwọn nǹkan kọ̀ọ̀kan. Ń bọ̀, ẹ jọ̀ọ́.
Excuse me, excuse me.
But this is
It's strange.
Strange.
With the look of things right now, I believe àwọn tó ń ṣiṣẹ́ yìí.
Ìjàpá.
Owó ló ṣe ìyàwó yìí àbúrò
Tó bá yà àwọn méjì ẹ̀sìn dìde, àwọn méjì ẹ̀sìn dìde lẹ́yìn ó kò ní sense, wọn ò ní sense náà. Nígbà tí mo mọ̀ yíyẹ tèmi sí ẹ̀ pé ẹ̀ pé question ṣẹlẹ̀ kí.
Young boy. Get me a body bag. I pack the corpse here. Let me get it.
Ọkùnrin ò rí ibi dé sí.
Ibi lọ́tún lọ́sì. Níbo ló wá kú tá?
Mẹ́wàá ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lójoojúmọ́ o. Ó rí nǹkan tí mo rí ni. Wọ́n ní bàbá Ògúndépò fún yẹn lóyún kó tó di pé bàbá jáde láyé.
Kí ló máa ń ṣe ìwọ wà láyé náà? Bàbá Ògúndé wo ló tún sọ báyìí?
Nǹkan tí pépà gbé ni ìbò rè.
Ó mọ nǹkan, ṣé mo lè fọ̀rọ̀ lẹ̀? Ṣé o rí pé Ronaldo ó ti kúrò ní club tó wà, ó ti lọ sí another club?
Orí ẹ̀ ti dàrú ni. Torí ọba dàrú kò ní máa sí kiri. Ẹ kó jókòó sójú kan, oko tẹ́mi àti ẹ̀jọ́ ń da tẹ́lẹ̀ tó yẹ pé gbogbo oko ẹ̀gán ti kún. Ọ̀rẹ́ lèmi àti ẹ̀ oko ní ń dà. Ó láìkí kọ́ máa dá oko ẹ̀gẹ́, èmi láìkí kémi máa dá oko sùn. Tí kùsù bá ti jáde, èmi ni máa ń fún zu.
Mo ṣe mọ̀ pé ò lọ́pọlọ ni.
Lọ́nà
Ọlọ́run. Ronaldo ló kú mọ̀ sọ.
Ronaldo kan náà ni.
Tó ń gbá bọ̀.
Ọ̀rẹ́ lèmi àti ẹ̀ ọ̀.
Ronaldo tó ń gbá bọ̀, tó ń gbá bọ̀ ni mo sọ.
Ẹ̀ ọ̀ náà ni.
Ẹ bọ̀dá Ronaldo, ṣé ọ̀rọ̀ Ronaldo ló kàn báyìí?
Ẹ́ ewu alọ́ yẹ ká sọ ewu lọ́kàn o.
Pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí, ṣé ẹ rí pé kò sí ààbò nínú ìlú wa?
Ọlọ́run lọ́ba aláàbò, àfi ká bí Ọlọ́run kọ́ lọ́run ọba kókó sáwọn gọ́fìmẹ̀ntì wa nú. Kán túbọ̀ fi kún security kán máa ṣọ́ wa, Ọlọ́run lábẹ́.
Imagine, imagine, ẹ wo eléyìí nísìn, ẹ wò gbogbo àwọn tó ń gé ẹ̀yà ara wọn tó ń kó lọ. Ẹ wò eléyìí, wọ́n ti yọ ojú ẹ̀, wọ́n ti yọ ojú eléyìí, wọ́n ti yọ ojú eléyìí. Ìkan tún wà níbí báyìí, wo eléyìí, eléyìí, ẹsẹ̀ ẹ̀ náà gé lọ ata ẹ̀hẹ́n.
Ọmọ ọ̀gá ọ̀ kọ́ ló ń ṣàánú wa nílùú yìí o. Ẹnì kan ló mọ̀.
Ẹ wo insecurity wa yìí, ó le gan o, àbí k'Ọlọ́run máa ṣàánú wa o.
Àmín àmín.
Níbo la mọ̀ tó máa jábọ́ sí?
Èyí ni ìròyìn àgbáyé tí ó ń wá láti iléeṣẹ́ IPS TV station. Orúkọ mi ni Adéwálé Olúṣọlá. Kí a tó tẹ̀síwájú, ẹ kọ́kọ́ gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Àwọn òṣìṣẹ́ lápapọ̀ ti pinnu láti dá iṣẹ́ sílẹ̀ nítorí ọ̀rọ̀ owó epo sọ́bsidì tí wọ́n yọ. Àwọn agbófinró ṣe alábàápàdé àwọn òkú obìnrin mẹ́ta pẹ̀lú àwọn ọkùnrin méjì tí wọ́n sì ti yọ gbogbo ẹ̀yà ara wọn lọ. Àwọn agbófinró tẹ̀síwájú nípa ìwádìí láti mọ àwọn tó ṣe iṣẹ́ láabi.
Yes, honey. Kí ni? Gbogbo orí social media ló ti wà. Even gan, gbogbo bloggers wọn tí ọkọ mi, àfi kí Ọlọ́run ṣàmàṣọ́ wa kó má pa àlọ́ àtàbọ̀ wa mọ́.
Àmì o, ṣó ti ara àwọn ọmọbìnrin ẹ̀sìn yìí, ọ̀rọ̀ wọn sú mi díẹ̀ o. Tán bá ní kán kọ́ṣẹ́, wọn ò ní kọ́. Bí òbí wọn tún fún wọn ní nǹkan tí wọ́n ní, wọ́n á ní kò tó àwọn. Àfìgbà tán bá ranjú débi tán ti fẹ́ lọ ṣe òṣì olóṣù àbí nǹkan kan.
Àwọn agbófinró tẹ̀síwájú nípa ìwádìí láti àwọn tó ṣe iṣẹ́
Àbọ̀ ń yọ nǹkan lára wọn sìn, wọn náà dump wọn síbẹ̀ yẹn sìn.
Honey.
láabi.
Jọ, ṣé obìnrin nìkan lórí ń bẹ? Àwọn ọkùnrin yẹn náà nǹkan tó ti gé bàtà ara wọn. Àníṣe kí Ọlọ́run bá máa ṣọ́ wa lórílẹ̀‐èdè táwa yìí, because ayé ti gbẹ̀gẹ́ ń sìn.
Àmì o, ó lágbára o. Okay o.
Àwọn fámìlì wọn, kí ló fẹ́ kó máa rò báyìí?
Ah.
Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, ó lè jẹ́ pé kò ń ṣe nǹkan ta ló ṣe ló ṣe bóyá kì í ṣe ṣekúṣe olóṣó ló ṣe. Ó jẹ́ pé ó jáde ní tó ráre fẹsẹ̀ sí. Kọ́lọ́run bá ṣáà máa pa àlọ́ àti àbọ̀ wa mọ́ kí ìjáde wa má bí aráyé nínú.
Ṣé bá mi, àmì, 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 àmì. In fact, ah.
Ọkọ mi, kí ló fẹ́ jẹ́ ń sìn?
Jíjẹ kẹ̀wó, mo ṣe wà okay báyìí jàre, mo ikùn mi ṣì kún.
Tí mo mọ̀ ẹ́, ó jẹ́ fi inú ẹ̀ ṣeré. Kò ṣáà fẹ́ kí n bínú ṣá. Àmọ́ èmi kò fẹ́ kébi pọkàn tèmi. Jẹ́ wá lọ bẹ wá nǹkan tó
Ṣé ọlọ́kọ?
Jẹ́ lọ bẹ ṣe oúnjẹ.
O ṣé díẹ̀, o ṣé. O ṣé. Yeah.
Mo kàn wò pé case yìí ó kàn get harder, harder, harder day by day, and it's even scary. Eh? Because a ti put more effort, even gan gbogbo ipá àtagbára wa la ti fi sínú case yìí.
Detective Tolani.
Yes.
However the case is, mo máa make sure pé mo get to the root of it.
Ṣe bá jọ wà lẹ́nu ẹ̀ náà ni, àjọ ń ṣe náà ni. Ṣùgbọ́n nǹkan tèmi ń sọ ni pé ká má wàá ṣe wàhálà títí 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 ká rí gbogbo òkodoro tó gbogbo tó wà ní tó ṣókùnkùn sí wa kó wá dì mọ́lẹ̀ tán, ká rójú àṣebí, kọ́lọ́run fojú àṣebí hàn tán, káwọn ọ̀gá wa sọ pé ká close case yẹn o, àwọn ò ní interest mọ́ o.
Ìyẹn ni ò possible. Ṣe rí èmi Detective Faye, màá make sure wípé gbogbo nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yẹn ni mo máa rí. I will make sure I apprehend those people. Nítorí pé tí oògùn ẹni bá dáni lójú, A máa fi ń gbárí ni. I swear on my father's grave. Máa make sure wípé mo rí ìdí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí and mo máa make sure wípé àwọn ènìyàn wọn ò ní lọ láì jìyà.
Calm down, Detective Feyi. Kí ló ṣẹlẹ̀ tá à ń swear to grave? Eh? Ṣebí ṣé lórí matter yìí náà, Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á bá wa ṣe, àádẹ́rì. Then báwo ni autopsy result yẹn?
Oh, Dr. Banji ò tí get back to me, but I'll make sure I go there this afternoon.
You have to. It's very, very important.
I have to.
Ìwọ Ọlọ́run, ṣáyé ò tí wàá máa lọ sópin báyìí? Bájọ tí Bíbélì ṣe sọ pé tí ayé bá ti ń lọ sópin, oríṣiríṣi ló máa ṣẹlẹ̀. Ẹ máa wo irú nǹkan báyìí. Ìwọ Ọlọ́run, má gbà wá o.
Behind the cloud. Ẹ̀rù jẹjẹ nana. Behind the cloud. Ọmọdé ń sá kíjokíjo.
Yes, come in.
Ẹ ra sir. Fine, sir. Lady kan béèrè láti Area G Command.
Oh, that's Detective Feyi. Jẹ́ kó wọlé.
Okay, sir. Yes, sir.
Ìwà ibi lọ́tún lọ́sì. Ó ní ìwà ibi lọ́tún lọ́sì. Ìwà ibi lọ́tún lọ́sì. Ọkàn.
Wọ́n ní kẹ́ máa bọ̀ mọ́. Yes, ma.
Ibi lọ́tún lọ́sì. Ọkàn àgbàlagbà ò balẹ̀ mọ́. Ìwà ibi lọ́tún.
Good day, Mr. Banji.
Officer Feyi, have your seat.
Oh, mo lérò pé wà okay.
I'm very much okay. At least, bẹ́ẹ̀ ṣe rí mi náà pé I'm try.
Ẹ ń try. Tẹ́yìn bá sọ pé ẹ̀ ń try, kí ni káwa wá sọ dídí ẹ̀yin doctor?
Ah, ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀ o, láti gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ kí wọ́n ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. Àbí kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe?
Anyway, I'm here for the results.
Oh, the autopsy result. Okay, one minute. Yeah.
But Dr. Banji, result yìí ó confuse me there because ṣe mo times ẹ̀yin doctor mi ò, please, I need that expatiate, sir.
Ṣe rí àwọn tó ṣiṣẹ́ yẹn, though mi ò rò pé bóyá quack àbí àwọn tí wọn ò mọ̀ nípa iṣẹ́ yẹn ni, because iṣẹ́ yẹn so perfect débi wípé tó bá ní kí mi sọ ní bí mi ṣe rò kó má lọ jẹ́ àwọn organ harvesters yẹn ló máa jẹ́, but mi ì lè sọ bó ṣe jẹ́ ni.
Excuse me, doctor. Hello? Oh, all right. Right away. Okay. Oh, doctor, ẹ jọ̀ọ́, I have to attend to these people. Lórí results yẹn, màá need àti wá fún more explanation, sir.
Anytime.
All right. Thank you.
You're welcome.
Concerning that, it's no issue. Oh, wo èmi kàn ní kí n wá síbì kan láti cool off ni. Result yẹn, mo ti gbà á. Ah, yé, wo máa pè é padà jẹ́. Ah, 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 oh. Ó láìpẹ́ kó jẹ́ pé mo ti gbàgbé result sí hospital.
He who fights and run behind the cloud.
Doctor, báwo dẹ̀ ni result tó wá gbà ń bẹ̀?
Ẹ ní sùúrù àti fẹ́ máa mix kìíní together o. Result bí báwo? Ah, result yẹn náà lọ́wọ́ gbà mí báyìí, mo dẹ̀ fún wọn. Wọ́n dẹ̀ mú result, wọ́n dẹ̀ bọ́ta. So báwo ló ti ṣe wá gbàgbé result bí báyìí, kò yé mi.
No. Because ìgbà tí mo ń bá sọ̀rọ̀ tí mo pè é, ó jẹ́ kí n mọ̀ pé result tó ń gbàgbé ló ń fẹ́ wá mú bí báyìí.
Possible. Ẹ ní sùúrù, ẹ jẹ́ n get it straight.
Dùgbẹ̀dùgbẹ̀ tó mi yó. Mi yó, mi yó, dùgbẹ̀. Mo ní dùgbẹ̀dùgbẹ̀ tó mi yó. Mi yó, mi yó, dùgbẹ̀dùgbẹ̀. Níbo ló máa já sí? Níbo ló fẹ́ já sí? Tó bá lọ jábọ́, àpárá lé, àpèrò ọ̀nà. Níbo ló fẹ́ já sí? Níbo ló máa já sí? Tó bá lọ jábọ́,